Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣẹ́gbọ́n tí ń ṣẹlẹ̀ ní Imo àti Anambra lọ́wọ́. Ńbo ni wọ́n pe local government ọ̀hún? Local government kan bẹ tí wọ́n pè ní Ọ̀lú local government àti ní ìpínlẹ̀ Imo àti Ihiala local government ní ìpínlẹ̀ Anambra. Kí ni tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bẹ̀? Kó nílé ó gbélé ń bẹ́ẹ̀ lọ́wọ́, rògbòdìyàn ṣẹlẹ̀, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti pa nípa ìfọ́náfọ́sù. Tẹ́ bá wo, ẹ fẹ́ sunkún tàbí kẹ́ ẹ já mi lójú ńgbà tẹ́ bá rí ọmọ ẹ̀dá dámọ̀ ńgbà tí bí wọ́n ṣe pa wọ́n kalẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. In fact, wọ́n ń wọnú hostel lọ mọ́ àwọn student. Orílẹ̀-èdè wo la wà? Nàìjíríà lẹ́ orílẹ̀-èdè mi ọ̀wọ́n, orílẹ̀-èdè tí wàrà tóyin ti ń bẹ nínú ẹ̀ tó ti gbẹ. Mo wí lẹ́ẹ̀kan, mo ní kọ́rọ̀ wọ́n má dàbí ẹni tá a fẹ́ sun jẹ tọ́lọ rèé fepo para tó tún wá dúró sẹ́gbẹ́ àrò. Kí ló lè bá a ṣe? Kí ni kó lè bá a yá ni? Ìjọba Fúlàní fẹ́ run wá tẹ́lẹ̀ kí wọ́n lè gbalẹ̀ wa. Ìjọba Fúlàní fẹ́ pa wá tán tẹ́lẹ̀ kí wọ́n lè gbalẹ̀ wa. Ìjọba Fúlàní fẹ́ jẹ gàba lé wa lórí forever. A máa tún wá play into their hands. Àwọn ọmọ ìpínlẹ̀ Imo máa ti play into their hands o. Ìjọ wo ni rògbòdìyàn yóò tó dópin nípínlẹ̀ Imo, nípínlẹ̀ Anambra? Ọ̀dàlẹ̀ dalẹ̀ tó dá sí wọn lọ́rùn, ó fìdí pagbá sórílẹ̀‐èdè United Kingdom. Ẹni tá a rán níkà tó gbìkà, ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀ nìkẹ́. Ẹ ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu, kẹ́nìkan kan jókòó sókè òkun kó sì mọ pàṣẹ fáwọn èèyàn tí ń bẹ ńlé. Ńgbà tí mo sọ́njọ́ ní gbogbo àwọn tí ń pé bọ́bá lè dogun kó dogun, mo ní tẹ bá mọ̀ pa afẹ́ jagun, ẹ sì fẹ́ ká jagun, ó wù yín ká jagun, ẹ máa bọ̀ ńlé kájọ wá gbébọn. Àwọn kankan máa ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí, a máa ń fi kọjá àyè ara wa. Ìjó tó yẹ ká rọra jó lábẹ́lé, ntọ́ yẹ ká ṣe ní ìrọwọ́rọsẹ̀, ntọ́ yẹ ká na sùúrù sí, àmọ́ kọjá rẹ̀. Ẹ rí i pé mo jáde níjẹta, mo wá sọ̀rọ̀ kan, mo wá debunk nǹkan kan nígbà táwọn èèyàn kan lọ sí bọ́dà tí wọ́n lọ ń ṣe gbogbo nǹkan tán ṣe ń bẹ̀. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́. Tí wọ́n ń pariwo Yorùbá Nation, mo sáré clarify ẹ̀ wípé kì í ṣe ti Yorùbá Nation ni wọ́n bá lọ. Àwọn ọ̀dọ́ tẹ́bi ń pa, àwọn ọ̀dọ́ tí ìṣẹ́ ń ṣẹ́, àwọn ọ̀dọ́ tí yà ń jẹ, àwọn náà ni wọ́n lọ síbẹ̀ láti lọ rèé gbèjà ara wọn. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò kì í ṣe agitator, ṣùgbọ́n wọ́n débẹ̀, wọ́n pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àwa táwọn agitate fún Yorùbá Nation, ọ̀nà tó wù wá láti gbégbà òun náà ni legal way, ọ̀nà tí yóò fààyè gba referendum. Nínú àwo orin méjì tí mo ṣe, tí mo release ẹyọ kan bẹ̀ tó sì kú ẹyọ kan níbẹ̀, mo ní kò sí nǹkan tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí Yorùbá Nation. Tá a bá máa rí Yorùbá Nation gbà, dandan ni kí àjọsọyépọ̀ wà láàrin àwa àtijọba Nàìjíríà. Àìtílé ẹjọ́ dé ká sọ̀rẹ́, bá a bá bá wọn jà, àwọn ò ní lè negotiate pẹ̀lú wa. Irú negotiation wo? Kí wọ́n fààyè lẹ̀ fún wa ká ṣe referendum. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a fẹ́ sí nínú Nàìjíríà mọ́ nítùbínùbí. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ yapa lọ́nà ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ láì jà. Mo analyse ẹ̀ fún nínú program mi kan sẹ́yìn. Mo ní ọ̀nà méjì ńlọ́wà láti gba òmìnira kúò nínú orílẹ̀-èdè kan. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni tá a bá fẹ́ jagun. Ọ̀nà mẹ́ta ló wà. Ọ̀nà àkọ́kọ́ ni tá a bá ready láti jagun. Mo dẹ̀ béèrè béèrè lọ́wọ́ gbogbo wa, kò sẹ́ni tó rí dáhùn sí. Mo ní tá a bá la fẹ́ jà lónìí, ta ló máa lead ogun? Nǹkan tá a fi ja ogun ńkọ́? Àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa oògùn, ká máa róra wa lágbára, ká máa. Mo ní ìjà tàsìkò yìí ti kọjá ìbọn pàtó, ó kọjá ọ̀rọ̀ ìbọn ọ̀kẹ́rẹ́. Ògún báńkì gbòòlà, ká tún fìdí ẹ̀ janlẹ̀ gbòò, ká tún ṣẹ̀ṣẹ̀ mọ́ kí á jẹ sí, kí a hàyá sí, kí ẹ̀ tú sí. Ogun tí ń bẹ́lẹ̀ yìí ti kọjá ogun kìrìjì, ó ti yàtọ̀. Láyé táwọn òyìnbó kan ń ju àkàrà ránṣẹ́ síbì kan, ibi tán bá rán ni yóò lọ. Ókè o, àkàrà yìí o, àfẹ́ kọjá Bourdillon lẹ́kọ̀ọ́, kò sì ní kọjá bẹ̀, Bourdillon náà ni yóò forí sọ.
Àkàrà yìí o, Aso Rock láràn sí o, Aso Rock náà ní yọ̀ lọ, kò ní tà sí. Ó ti kọjá wípé ẹ lọ dúró sí bodè. Àǹtàbálà fẹ́ dúró sí bodè, bodè bo láàfin ṣe ojú ogun? Àwọn tó ní bodè, ṣé wọ́n á welcome wa? Tá a bá fẹ́ jà, kí làwọn nǹkan tá a fẹ́ fi jà? Mo ní ẹ jẹ́ ká na sùúrù sí, ká ṣe ní ẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́. Àwọn ará bí ń pàṣẹ fúnra wọn látòkè òkun. Ẹ sọ́dogun, ẹ sọ́dìjà, ó ti wá délẹ̀ báyìí. Abánidá sọ bá wọn débẹ̀. Òkun sùn lọ́wọ́ ní ìpínlẹ̀ Imo ní Anambra lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. 50 trucks, 50 ọkọ̀ pẹ̀lú tó kó pẹ̀lú àwọn sọ́jà, òun náà ni wọ́n wọbẹ̀ lọ. Kódà wọ́n ń lọ síbẹ̀, wọ́n ń ṣàjọyọ̀. Jẹ́ sáré fi hàn kó lè mọ̀ wípé ó kò ní nǹkan tí wọ́n ń rò lọ́kàn.
Let's go there, let's go there, let's go there. Let's go there.
Can start again, man.
I
just no, the go, no shaking.
Allah go.
Allah go.
Namu, namu, namu ne. Mu je mu dawo.
Let's go there, let's go there.
They must see us today.
Wayo Allah na, wayo Allah na, wayo Allah na, wayo Allah na.
Let's go there, let's go there, let's go there. Let's go there.
Can start again, man.
No,
The go, no shaking.
Allah go.
Allah go.
Namu, namu, namu ne. Mu je mu dawo.
Let's go there, let's go there.
They must see us today.
Wayo Allah na, wayo Allah na, wayo Allah na, wayo Allah na.
Now, ìkan tó ń bẹ tí wọ́n fi hàn ọ́, ó fi mọ̀ wípé tó bá délẹ̀ lóòótọ́, ọkọjá nǹkan tí wọ́n ń rò. Ibo ló ti fẹ́ fàyà gbà?
Ilẹ̀ tá jogún kó má di tàlejò. Yorùbá nation là ń fẹ́ o. Yorùbá nation lórílẹ̀‐èdè wa. Yorùbá nation, òmìnira dé, ẹ̀já lọ. Ògbólé Yorùbá, omijé gbojú mi, ilẹ̀ ìtura tá fi wàrà tó yẹ púpọ̀ dá lọ́la. Àwọn karambani tí wọ́n sọ délé ìbẹ̀rù.
Nígbà tí wọ́n wọ̀lú wá, máa gbúrò, máa gbúrò, máa gbúrò, kó lè mọ̀ wípé kọjá bẹ́ẹ̀ ni o.
No dey. No dey.
Wàá béèrè, wàá sọ̀rọ̀ nípa ìkúnlẹ̀ abiyamọ. Gbogbo orin ló ní bí wọ́n ṣe ń kọ, gbogbo ìlú ló ní bí wọ́n ṣe ń jó. Gbogbo nǹkan kọ́ lagídí yanjú, gbogbo nǹkan kọ́ lẹ̀rọ̀ wẹ̀lẹ́ yanjú. Ìfàtọ̀ gan tá a bá tiẹ̀ la fẹ́ pín, tá a wá sọ́dogun, tá a sọ́ dìjà, tá a sọ́ dìjàgbọ̀n, tá a wá bẹ̀rẹ̀ sí ní para wa, at the end of the day, á padà jókòó, á yí tábìlì po ni. Ọ̀rọ̀ wa máa wá dàtẹ̀ ìkọ́gbọ́n agétí ajá tá a gé e létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Kí ló dé? Ntọ́ yẹ kó ní bọ́tọ̀ wá fi síwájú, ó máa wá fi kàn. Wáì tá a wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ká gbé àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé, irú eléyìí tí ìran Yorùbá ń gbé lọ́wọ́. That is, ká gba ọ̀nà tọ́tọ́, ká sọ fáwọn àjọ àgbáyé, ká pe United Nations, United Kingdom, United States of America, European Union, African Union, ECOWAS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ti wà wíà pẹ̀ràn Yorùbá fẹ́ kú ní Nàìjíríà. À ń tẹ́tù fàájà ò sí mọ́, kì í ṣe pa ẹ̀sẹ̀ fẹ́ lọ sọ fún wọn. Ṣùgbọ́n ẹ ń bá ran rẹ̀ lọ́wọ́ lòrìṣà òkè ràn lọ́wọ́. Àwọn ìgbésẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó yẹ ká gbé, òun nìkan ni ká tètè máa gbé báyìí báyìí, ká dẹ̀ máa fúnra wa ní awareness. Now, Nnamdi Kanu jókòó, Sí UK, wọ́n ń pàṣẹ wípé restriction máa wà. Ìyẹn ni pé kò ní sí movement látàná títí dòní, ok, láti ìjẹta títí dàná títí dòní. Báwo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? And tẹ́ bá rántí nǹkan kan tó ṣẹlẹ̀ láyé EndSARS, tẹ́mi Àkàndá fi sọ̀rọ̀ ńgbà yẹn wípé ẹ ò lè máa dáná sun police station, kẹ́ ẹ máa pa ọlọ́pàá, kẹ́ ẹ máa pa sọ́jà, kẹ́ ẹ wá sọ pé federal government ò ní sọ̀rọ̀. Àwọn guys yìí tí wọ́n ń bẹ ní Imo, wọ́n ti gbé sàrà kọjá mọ́ṣáláṣí. Ìṣe tí wọ́n ṣe, ìṣe wípé àwọn ti ṣetán fún ogun ni, because as at àná, wọ́n sì dáná sun immigration office, wọ́n dáná sun police station. Òní ni mo tún ka news wípé iná ṣẹ́yọ ní police station. Iná ò lè dédé ṣẹ́yọ ní police station nígbà yìí ṣe pé àwọn ọlọ́pàá ní ọ̀sán náà sí nǹkan wọn, àwọn aráabí náà ní ọ̀sán náà sí. Gbogbo eléyìí ò lè máa lọ. Kò sí bíjọba náà ṣe worse tó tí ò ní respond. Kò sí bíjọba náà ṣe good tó tí ò ní respond. Kò sí bíjọba náà ṣe jẹ́ abiyamọ tó tí ò ní respond, because àwọn ọlọ́pàá tí wọ́n ń pa yìí, ṣe bẹ́ẹ̀ èèyàn kan náà ló bí wọn. Iṣẹ́ tá a rán kọ̀ kí pakọ̀. Iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Iṣẹ́ tí wọ́n gbélé àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́, òun náà ni wọ́n ń ṣe, ọ̀dà ni wọ́n ń dúró dè. Mo ti ń wo wípé erépa ìbímọ re, erépa ìbímọ re bí òbí kù mọ̀ àbí kóńdó, erépa ìbímọ re ìwọ̀nba ló yẹ kí ọmọ ẹ̀ka ẹsẹ̀ ọmọ àní fi di àdámù. Bàbá ń bínú, ìbínú wa ó gbọ́dọ̀ láàlà. Bàbá fẹ́ gbé ìgbésẹ̀, ẹ jẹ́ ká ro ẹ̀yìn, ẹ̀yìn láàrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.